Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
People wanna ask me. Bó bá dẹ̀ ń ṣe bí kẹsàn-án máa tẹ money gan mi, tẹ́ ẹ̀ bá tẹ money mi ní sọ̀rọ̀, máa kọ́ pa life ni o. Èmi ń lọ tèmi nìyẹn, ìyàwó mi wà lẹ́yìn, máa pa nọ́ọ̀sì tí máa bọ́ṣọ tí máa sùn tèmi o. Mi ò gbọ́ nǹkan kan o. 4 days mo fi jẹjú ìyá yín. 4 days. Àwọn èèyàn ní pé kí ló dé? Ìyá Esabod kò rí orú ẹni tó call her out láyé yìí. Even 4 days in a row. 4 days yẹn, baby. How many times I'm on live?
Yep.
Every time.
Right.
Every time, abi.
Every time.
Even gan gbogbo everybody gan wòye pé, ah, ah, ta ni ó ń jáde fún ìyá Esabod léraléra gbẹgbẹgbẹgbẹgbẹ, ẹsẹ̀ ìyá yẹn gbọ̀n. Ìwọ gan ó ti sú wọ gan àbí?
Ah. Kò sú mi o.
Kò sú ẹ.
Keep fighting for justice for Mohbad.
Justice for Mohbad. Ìwọ náà dẹ̀ ló dá wàhálà yẹn lẹ̀ o. Torí o like Mohbad because case yẹn ń ru ẹnu náà. Ẹ̀yin wàhálà kan fẹ́ ṣẹlẹ̀ lórí TikTok lálẹ́ yìí. DJ YK ṣó wà ń bí múlẹ̀. Wàhálà kan fẹ́ ṣẹlẹ̀ ń bíbá lálẹ́ yìí. Ah, jàgbàjàgbà, mo fẹ́ kẹ́ witness ẹ̀ ní o. Gbogbo ọmọ Nàìjíríà ṣáà máa ẹ máa gbé kámẹ́rà yín lẹ̀ kẹ́ screen touch ẹ̀. Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ń bí lálẹ́ yìí, lálẹ́ yìí, lálẹ́ yìí. Tó bá dẹ̀ ti lè ṣẹlẹ̀, kí ìyá Esabod gbàgbé ẹ̀. Ìyá Esabod believe pé, Ìyá Esabod believe pé gbogbo èèyàn ló máa intimidate. Ìyá Esabod, you are throwing a stone, but you don't know that òkú máa ń ba ara lé. Ẹni tó tún wá ń sọ̀kò sí èmi wá tó wá já ara lé èmi tí mo disvirgin ọmọ ẹ, tó ṣẹ́yún ọmọ ẹ lẹ́ẹ̀mejì. Ìyá Esabod, mo gbà pé kò lè rọrùn sùn. Báwo ló ṣe fẹ́ rọrùn sùn? Ẹni tó fún ọmọ ẹ tó jíjà balẹ̀ ọmọ ẹ wá yọ sí ẹ, ó wá lọ ṣẹnu yànkan yànkan, ó wá lọ, o rò bóun fẹ́ disrespect mi. Ẹ wo bí tí mo gbà yọ sí. Pé ìyá orí yín ti dàrú, ẹ ti ya wèrè. Ìyá ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè completely. Let's power tap, guys. Let's power tap and share this live. Àwọn ẹmọ ewé náà, ẹ yá, ẹ máa bọ̀ ń bí. Ẹ̀yin jókòó tádé, ẹ̀yin tí mo bá gbogbo TikTok, ẹ máa bọ̀ ń bí. Ìyá Esabod gangan gangan ló jẹ́ kẹ́, Ìyá Esabod gangan àti jókòó tádé ló jẹ́ kẹ́ rí justice of Mohbad. Ìyá Esabod àtàwọn jókòó tádé ló jẹ́ kẹ́ rí justice of Mohbad. Ibi màdàrú ni Ìyá Esabod máa ń wà lọ́jọ́ kan ayé ẹ̀ gbogbo. Tí Ìyá Esabod bá ti rí owó, gbogbo ẹ̀yin TikToker kan ń pariwo ni. Wùnmí ti sanwó fún Ìyá Esabod because they believe that she's the biggest blogger. Biggest blogger yẹn mo ti yẹ̀yẹ́ ẹ̀ yẹn. Wùnmí, who else do you want to pay again? Wùnmí, who else do you want to pay again based on this justice of Mohbad? Who else do you want to pay? That they should keep shouting about, they should be backing you up. Who else do you want to pay, Wunmi? The biggest blogger yín, number one blogger yín náà mo ti fọ́ pópó lórí yẹn sìn, ó ti dẹlẹ́yà.
Jesus.
You know what I'm saying, baby? You yourself, you're laughing. Yeah, number one mo ti nà pópó lórí yẹn. Mo ti fi tàràkà. You understand? Number one mo ti yẹ̀yẹ́ yẹn. So who else they want to bring? Gistlover. Àbí ta ló tún fẹ́ bring? Ìgbà tí mo ti já rank ìyá. Ìyá wọn tó ń scared, ìyá that they are worried about. Ṣé Gistlover la máa sọ pé ó ń já ó ń ṣe He or she is fighting for justice for Mohbad. Àbí ta ni? Ìyá yín mo ti nà ń pọ́npọ́n lórí yẹn sìn. You get? Are you feeling me? Ṣé o ń gbọ́? Ta tó lẹ́ fẹ́ lọ gbé wá Wùnmí lórí ọ̀rọ̀ justice of Mohbad ni ìyá Esabod máa kúlé lórí. Lórí ọ̀rọ̀ justice of Mohbad, Ọlọ́run á fi wọ́n ṣẹ̀ sí. Let's power tap, guys. Let's power tap, guys. Ó yá, bẹ́yẹn power tap, ó yá, ẹ máa fi gift, ó yá o. Money gum o. Ẹ má jẹ́ máa sọ̀rọ̀ lásán o. 4 days mo fi wọ́ ya yín lẹ̀. Àwọn èèyàn gan ń wò lórí íńtánẹ́ẹ̀tì pé kí ló dé, ta ni ìyá yìí lọ ṣẹ̀ báyìí? Wọ́n ní ọkọ ọmọ ẹ̀ ni. Ok, bọ̀bọ́ tó fún Anna lóyún rèé, wọ́n ṣẹ̀ wá ń sọ lójú ara pé bọ̀bọ́ tó fún Anna lóyún rèé. Ìyá ẹ ti tẹ́ o. So bọ̀bọ́ tó fún Anna lóyún lẹ́lọ gbéná wojú ẹ̀ láì dẹ̀ mọ̀ wípé mo máa ṣírí nǹkan tẹ́yìn ò mọ̀. Ìyá Esabod wèrè. Ìyá tó ń lo antipsychotic tó ṣé ìyá tó ń lo antipsychotic lẹ́yìn blogger blogger kéékèèké ẹ wá ń bẹ̀rù ẹ̀. Olórí burúkú lẹ́yìn gbogbo ọmọ Nàìjíríà. Ẹ wo mi tí ìfẹ́ gbé yín ṣépè o. Olórí burúkú lẹ́yìn gbogbo blogger Nàìjíríà. Ṣé ìyá tó ń lo antipsychotic ló kó yín lómi ọbẹ̀ jẹ́ ń lo òyìnbó tó ló ní pálí pupa torí ẹ̀yin ò rọ́nà wọlé? Olórí burúkú Esabod tí mo yẹ̀yẹ́ ẹ̀yẹn, tí mo yẹ̀yẹ́ ẹ̀yẹn, tí mo já ráǹkì ẹ̀. Ẹ̀rí mo ìlú ń pópó lórí inú kòtò ló wà báyìí. Ta ló wá fẹ́ yọ? Wọ́n lè mi ọmọ ológo, mo lè yọ. Mo ní mi ní yọ o. Mo ní tí n bá yọ, ṣé ń gbọ́? Mo ní tí n bá yọ ìyá yẹn, ó máa tún di dìgbòlugi ni o. Wọ́n fẹ́ fowó bribe mi lánàá. Wọ́n ní pé káwọn fún mi lówó pé kémi bọ́ sórí orí íńtánẹ́ẹ̀tì padà, kémi sọ pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Ṣé ń gbọ́? Let's power tap, guys. Let's power tap. Let's power tap. Ẹ power tap. Ọba wọn ti dé o. Kó nílé kálejò, kọ́mọdé kó sọ fún àgbàlagbà. Ẹni tó bá dúró rí lórí ọ̀rọ̀ justice of Mohbad, máa lù ú pọ́npọ́n lórí ni o. Mo máa ná pọ́npọ́n lórí bí mo ṣe ná ìyá Esabod pọ́npọ́n lórí. Ìyá yín ti wà nínú kòtò. Bóyá ẹ̀yin tẹ́ máa tẹ̀lé ìyá yín wọnú kòtò ẹ̀ pọ̀ o lórí ọ̀rọ̀ justice of Mohbad yìí. Ọba Elégùṣì, Ọba Elégùṣì, Ọba Elégùṣì, ẹ mélòó ni mo pè yín bàbá? Ẹ jẹ́ tètè sọ fún ìyá Esabod kó má fọ̀rọ̀ yín sẹ́nu, kémi náà má nà yín pọ́npọ́n lórí. Má nà yín pọ́npọ́n lórí ọba o. Ọba yín tó bá kan tó wá láti Nàìjíríà, mo gbá etí ẹ̀ tí fìlà yọ lórí ẹ̀ ní o. Ọba Elégùṣì, mi ò tí ì bú yín o, bọ̀ ẹ sọ bá wa pass message fún ìyá Esabod pé kí ìyá Esabod má forúkọ yín sẹ́nu mọ́ o. Kẹ́yìn kan má jẹ pọ́npọ́ o, màá nà yín pọ́npọ́ o. Èyí tán ṣe mọ̀ pé ìyá Esabod ń bọ́ba. Ìyá Esabod gan làwa náà ń wò táwọn àwọn kan táwa náà sọ pé òkè bọ̀wọ̀wọ̀ àwa náà máa bú. Mi ò tí ì bú yín, ọba Elégùṣì, mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ yín o. Nǹkan máa dàrú lálẹ́ yìí o. Ìyá Esabod, tètè máa gbé àná bọ̀ kó wá sórí live. Ìwọ náà join Ìyá Esabod. Ah, this is the people I want on live. Anna, Ìyá Esabod, Lati Solution, DKY, Jókòtádé, gbogbo yín ẹ máa bọ̀ báyẹn. Bí mo ṣe ká yẹn, ẹ kàn ra máa bọ̀, ẹ máa wọ́ gẹ́lẹ́ bọ̀. Anamayo wá, ìwọ náà wá join o. Blogger blogger, ẹ máa bọ̀. Tẹ bá dẹ̀ fẹ́ jẹ́ kí Gistlover náà, ẹ bá máa gbé bọ̀. Ó yá, let me send the rose, send the rose, send the money gun. Ta ló fẹ́ wọlé yìí? Mò ń dóde ìyá yín o. Ó yá o, money gun o. Ká tó máa sọ̀rọ̀ lọ o, kí nǹkan tó fà ká tó fàájà o. Ah, ẹ bá ránṣẹ́ sí Gistlover o bí I need attention ẹ o. Ẹ bá ránṣẹ́ sí gbogbo àwọn blogger blogger Túndé Ednut, kò yé yín. Gbogbo àwọn blogger blogger tó ń gbójúlé, tó ń tí ìyá ń kó wọn láyà jẹ, ẹ bá pé Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ ó bá yájà títí ò mọ weak point ẹ̀. Èmi ò Starboy, mo ti bá yín lù pọ́npọ́n lórí òyà yín ti wà ní kòtò. Mo bá yín lù pọ́npọ́n lórí o, inú kòtò ló wà báyìí. Egungun ẹja ti ha lọ́fun. Èmi Starboy, mo dé egungun ẹja mọ́ lọ́rùn. Àbí ṣe máa sọ pé ẹ̀rí fídíò tó ń go viral? Olórí burúkú ìyá Esabod. Ó yá, share live, kẹ́ bá mi pa tap, ẹ bá mi pa tap, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Ẹ̀yin olólùfẹ́ Mohbad, ẹ bá mi pa tap. Ìjà Mohbad mo lọ jà o. Ẹ̀yin ayé o, ìjà Mohbad mo lọ jà. Pé ìyá èmi sọ justice of Mohbad, ẹ̀yin sọ fún pé ta lèmi tèmi sọ fún Wùnmí pé kó lọ ṣe DNA. Ta ni Wùnmí? Ta ni Wùnmí tí mo èmi ò lè bá sọ̀rọ̀? Èmi àti Wùnmí, èmi ṣé èmi àti Wùnmí wá wà nù ẹgbẹ́?
Kémi òkè kí n tẹ̀ sọ pé òkè Wùnmí, ìwọ àbúrò mi o, nǹkan báyìí wọ́n gbé case ẹ, òkè mo tẹ̀ ń rí nǹkan kan tó ń lọ. Wùnmí, ó yá, lọ ṣe DNA. Ìyá Esabod, tó bá jẹ́ pé anyway ṣo rọ́rọ̀ yẹ wọ Esabod, mo ń dóde wọ torí pé pọ́npọ́n ti bà wọ́n tiẹ̀. Ìwọ tí Wùnmí ń sanwó fún ìyá Esabod, Wùnmí, àwọn olóòtú fẹ́ sanwó fún tó fẹ́ fèsì mi, ó yá ní kán fèsì mi kán máa bọ̀. Rose tẹ́ ń mú wá yìí o, Rose yẹn kéré o, mọ́nì gan mi o. Ojú ogun tí mo lọ, ẹ tẹ̀ sọ pé mo dé láyà àtàláfíà, torí ìyá Esabod ní pé kán pọlọ́pàá fún mi, kán máa gbé mi lọ sẹ́wọ̀n. Mi ò dẹ̀ ṣẹ̀, mi ò jalè. Ṣe rí pé mo lọ rí, mo bọ̀ rí. Ẹ tún wá ń wò mí bí ẹ tún tẹ money gun, ẹ fi láyàn ránṣẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ikú ikú yín mo lọ kú o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ikú yín mo lọ kú o. Ìyá Esabod wá jẹ́ ẹran rírọ̀, kọ́mọ kékeré tó kó wá yọ sí bẹ́ẹ̀, kó wá lù pọ́npọ́n lórí. Wọ́n wá tún gbẹ́ kòtò, kòtò tán dẹ́lẹ̀. Wọ́n ti Starboy ni wọ́n lọ wáìnì ẹ̀ ní o, pé ìyá ẹ̀gbọ́n nǹkan tí Starboy ń sọ ni. Ṣé ń gbọ́? Ẹ yá, ẹ power tap, ẹ power tap, ẹ power tap, ẹ share live, ẹ share live, ẹ share live. Ṣé ń gbọ́? Wọ́n lọ wáìnì ìyá Esabod. Wọ́n ti gbẹ́ kòtò yẹn lẹ̀ síwájú, ó kàn kó sí ni gbẹ́. Ó yá, ìyá, ó yá, fèsì Starboy. Ìyá náà bá bẹ̀rẹ̀ sí í ṣìṣọ tó ń wí kọ̀hún kọ̀hún. Ó wá lọ gbé fídíò 5 years ago, racist attack 5 years ago. Ó ní pọ̀ mọ́ ológo jà làwọn ayé kọ́kọ́ wò gba ìyá tí ṣe èrè. Ṣé ìgbà tí racist attack ṣẹlẹ̀, ẹ̀ sí ní ayé ni? Yóò dà pé ìgbà ilẹ̀ ti ṣe ṣọ́ṣọ̀ṣọ́ ṣọ́ṣọ̀ṣọ́ ṣọ́ṣọ̀ṣọ́. Starboy tẹ́ sọ pé ó lọ jalè, òun náà ló gba ìbálẹ̀ ọmọ yín, òun ló sọ di obìnrin tó sọ obìnrin ló fún lóyún gbẹ. Ìyá Esabod bá fẹ́ ya wèrè o, wèrè bá dé. Ìyá Esabod, Wùnmí, àwọn wo ló tún lè sanwó fún? I want you to come to Dublin. I will host you. You will host me for what? Host me, tẹ tẹwó ń bí tẹwó tẹ money gum. Láì ṣe àwọn akúṣẹ̀ ni mo tún ṣe ṣó fún. Eh? Ẹ share live video, ẹ share live video yẹn jọ. Ọlọ́run jẹ́ ká rí láburú o. Ọlọ́run jẹ́ ká ṣe kí ni? Ká rí láburú. Àbẹ́gbọ́, ìyá Esabod ò believe nǹkan tó ṣẹlẹ̀ sí. Olórí burúkú ayé àríṣírọ́ mi ń ṣàríṣì. Ọdẹ òpònú. Ìgbà tó o ti tẹ̀lé ọ̀rọ̀ ìyá wèrè tó ń la antipsychotic mi ń ṣàríṣì. Idiot. Ìwọ láríṣì. Ṣó gbáríṣì? What's the story with you? Are you alright? Wàá bá mi sọ àríṣì. Wọlé kó wá bá mi sọ àríṣì ká yé rí ẹ. Bóyá gbáríṣì, yé ẹ dàrú. Ẹ share live yìí. Ẹ power tap. Kẹ́dẹ̀ ṣe kí ni? Ẹ jẹ́ kí gift yẹn náà kó máa bá ètò yẹn lọ. Wọ́n ní inú dídùn ló mórí yá. Ṣé ẹ̀ ń gbọ́? See you not. Ah, wèrè. Ó jẹ̀bi. I love this pineapple. It's very nice.
You what? You love the pineapple?
Yeah.
Yay.
Me, I don't understand why they're scared of that woman though. Wọ́n gan bá náà gan káànú. Mo ní òun bá náà gan káànú.
What does that mean?
Say that you feel pity for Anna.
Yeah.
Are you still on your live?
Yes na. Ẹ fi wọ́n lẹ̀. Tẹ́ ẹ bá ti gift mi, mi ò sọ̀rọ̀ mọ́. Because àwọn kankan wà tí mo fẹ́ kí gbogbo ayé mọ̀ lénìí. Tẹ́ ẹ bá ti gift mi, mi ì sọ̀rọ̀ mọ́. Kí ni mo fẹ́ sọ? Wèrè ló fẹ́ gbá máṣì. Tẹ́ ẹ bá ti kí ni mo tẹ̀ ń sọ? Kí lẹ fẹ́ mọ̀? Àṣírí wo lẹ fẹ́ mọ̀? My friend, come to the kí ni mo fẹ́ gbó ẹ̀yin wèrè. Tẹ́ ẹ bá ti gift, kí ni mo fẹ́ sọ? Thanks for the rose jàre. Àti ìrìkẹtẹ money gun. Lion ò tí ì ṣeré wọlé. Ká ní orí gbogbo, ah, anyway, wọ́n block life mi níná. Ká ní orí eléyìí ni mo ti wá ṣe ń sìn yẹ tẹ̀lé money gun ẹ̀ ṣe kínní. Ẹ ti wọ wèrè. Ẹ rò bó yìí sì kí ẹ lọ fèsì ìyá Esabod. Mo bà gbogbo agbára ẹ̀ jẹ́. Ṣé rò bó yìí sì? Ẹ rò bó yìí sì pé kéèyàn lọ fèsì ìyá Esabod? Ìyá wèrè yẹn. Ìyá tẹ́ pé gbogbo ojú ẹ̀ báyìí náà ni. Ẹ́ ṣé rò bó yìí sì kéèyàn lọ fèsì ìyá Esabod? Gbogbo ojú ẹ̀ báyìí náà ni. Agbéná ojú para báyìí ni pé ìwò máa ranjú ẹ pa. Ìyá tẹ́ pé gíláàsì tó gbé sójú yẹn, irọ́ ni, ó ń dẹmọ ní o. Ó ń ranjú nínú gíláàsì yẹn, tó bá ti gbé gíláàsì yẹn, tó bá ti yẹ báyìí, ó ń ranjú ní gidi. Ọ̀. Ẹ rò bó yìí sì. Ṣé fìlà ló yẹ kẹ́ fi ránṣẹ́? Eléyìí ju adé. Ah, demon, the boss kọ́ nìyẹn. Is that the boss? Shoot it again, let me see. Ah, the boss is here. The boss is here. The boss, jọ bá mi wá money gun yẹn jọ. Bá mi wá money gun yẹn, bá mi wá money gun yẹn, kó bá mi jọ shoot money gun yẹn fún wọn. Bá mi shoot money gun yẹn, money gun yẹn ni kò tẹ̀ bá mi shoot, bá mi shoot, bá mi shoot money gun yẹn, money gun yẹn àbí lion yẹn, kí lion yẹn tẹ̀ kọ́kọ́ mórí mi wú, kí kọ́kọ́ mú lion yẹn kọ́kọ́ á gbéná wojú ìyá wọn. Lion yẹn ló máa jẹ́ kí n gbéná wojú ìyá wọn. Ẹni tó bá ti tẹ lion, kà má pàdé mọ́. Máa pa life ní mi kẹ̀. Ẹ lọ́ máa fa ọ̀rọ̀ justice of Mohbad yín. Ṣé ẹ gbọ́? Ẹni tó bá dẹ̀hùn kó lọ yọ̀yá inú kòtò tí mo fi sí. Ẹ́ the boss, jọ bá mi wá money gun àbí lion yẹn jọ. Ah, ọ̀gá tiwa ni. Ọ̀gá tiwa ti dé o. Ìjà àyà tó máa léyìn ló ẹ wo, ẹ máa sáré kàbàkàbà lórí TikTok sí. Ẹ máa gbọ́. Tí bá ti jẹun tán sì máa bá yín fàájà. Thank you, baby. You're the best.
You too. Ah.
Ẹkùn ọkọ. Okay. Ẹhẹ́n. Ọmọ. The boss. Ṣé ó ṣì wà ń bí? Thank you, Queen. That's my number one gifter. Queen, thank you. Shannon, thank you. The boss dà. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí lọ́kọ ìyá Esabod o, ẹ jọ̀ọ́ o, mi ń ṣọkọ wèrè o.
Mi ò kí ń ṣọkọ wèrè o, ẹ jọ̀ọ́ o, ẹ má pè mí ní ọkọ ìyá Esabod o. Ṣé ń gbọ́? Ẹ má pè mí lọ́kọ ìyá Esabod. Ẹ máa sọ pé ọmọ mi, ọmọ, ọmọ, ọmọ mi, ọmọ, ọmọ Starboy. Ẹ̀hẹ́n. Ọmọ, ọmọ mi ní Esabod o. Ẹni tó lè dá mi tó ń sá fún mi. Tẹ́ yẹ pé the boss. Ó yá jọ, bá mi tún mú money gun yẹn jọ, tó bá jẹ́ lion yẹn, jẹ́ kí lion yẹn tẹ̀lé. Ká fi yẹn pé ìyá Esabod wá pé ṣé o ti rí ìyá ẹ o. Bọ́ lion yẹn jọ, mo fẹ́ kí lion yẹn ló lè ṣe kíni, ló lè jẹ́ tú yáyá tú yàyà tú yáyá tú yàyà tú yáyá tú yàyà, kí tú tẹ̀ sí ìyá yín lójú gbẹ̀. Ah, wàhálà dé. Mo ṣẹ̀ jẹun tán ni, wàhálà, wàhálà, ọlọ́mọdé àrí wàhálà. Lórí ọ̀rọ̀ justice of Mohbad, a ní ìyá Esabod, lórí ọ̀rọ̀ justice of Mohbad ló máa kúlé lórí o. Wàláhì tàláhì. Lórí ọ̀rọ̀ justice of Mohbad ló máa kúlé lórí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. The boss, bá mi shoot ìyá Esabod, bá mi bóyá wà nínú wo lẹ̀ yẹn, inú wo lẹ̀ tí mo sọ sí yẹn, inú wo lẹ̀ tí mo sọ sí yẹn, inú wo lẹ̀ tí mo sọ sí yẹn. The boss, jọ jẹ́ kí lion yẹn kàn lọ dẹ́rù bá nínú wo lẹ̀ yẹn. Jẹ́ kí lion yẹn lọ. Mo ti gbá yín gbé sínú kòtò. Ṣe rí, she's a dead man, dead woman walking. Mo ti bá yín kọ́ sínú kòtò. Ṣe é gbọ́? Jẹ́ kí lion yẹn kàn lọ halẹ̀ mọ́ pé, "Ah, justice for Mohbad. Ah." Ẹ jẹ́ kí lion yẹn kàn lọ pariwo mọ́ bẹ́ẹ̀. Kò yé yín, ṣé ẹ̀ ń gbọ́? Please. Àwọn tó ń da justice of Mohbad rú nìyẹn. Gbogbo ẹ̀yin TikTok àpáta. Ìyá Esabod àti Jókòtádé àti Ìyábọ̀ Òjó, àwọn ló ń da justice of Mohbad. Ẹ jẹ́ n rí lion yẹn jọ. Ó yá, jẹ́ n rí lion yẹn o. Money gun tẹ́ ẹ̀ ń shoot, ẹ̀ ń shoot ya yín ni. But èmi ti ṣe kí ni, èmi ti bá yín di egungun ẹja mọ́ lọ́rùn, mo ti sọ sínú kòtò. Ẹ jẹ́ kí lion yẹn lọ pariwo mọ́nú kòtò. Kó bí akótẹ̀ máa bọ̀ ń bí kó ṣe ká.
You got a lion?
Eh?
You got a lion?
Money gun. Eh? Esabod ọmọ Fóyèkẹ́. Esabod ọmọ Fóyèkẹ́. Ó ní nísìnyí. Ó lọ tán candle. Anyway, ó tẹ̀ tún dárúkọ mi. Ìgbà tó tán candle anyway, mo wo fídíò yẹn, mi ò rí pé ó dárúkọ mi. Ó kàn lọ jẹ àwọn igi òṣì kan, igi wèrè tó ń jẹ. Èpè lè mú èmi o, ọmọ Fóyèkẹ́. Yóò pé lè mú èmi ọmọ ṣó orí. Where do you work? Orí ẹ dàrú, ó yá wèrè ni. Ó lọ bí Google léèrè, orí ẹ ti dàrú. Ibi tí mo ti ń ṣiṣẹ́ náà rèé. Thanks for the rose. Shannon, thank you. Shannon 88. Thank you. Shannon Rose, ó yá fún mi money gun yẹn. Jẹ́ kí money gun yẹn náà wọlé. Kó bá mi shoot ìyá Esabod lórí ọ̀rọ̀ tí mo sọ yìí. Bá mi shoot ìyá Esabod lórí ọ̀rọ̀ yẹn. Ṣé ó ń gbọ́? The boss, ẹ bá mi shoot lion, ẹ bá mi shoot lion kí Rose, ẹ Shannon bá mi shoot money gun. Ẹ bá mi shoot ìyá Esabod. Ṣé ń gbọ́? Ìyá yín ti wà nù kòtò báyìí. Ta ló wá fẹ́ yọ? Gist lover, ṣé wọ́n ló fẹ́ yọ o? Ìyábọ̀ Òjó, ṣé wọ́n ló fẹ́ yọ o? Torí pé ẹni tẹ́ ń bẹ̀rù ni. Ẹni tẹ́ ń bẹ̀rù náà mo ti bá ń yí lọ́rùn yẹn, mo ti bá ń sọ sínú kòtò. Àwọn wèrè kan wá sọ pé àwọn fẹ́ fún mi lówó pé kèmi wá parọ́ fún àwọn aráyé pé òkè o, Starboy o. Ọ̀rọ̀ tèmi sọ yẹn o pé kí n sọ pé kò ẹ ti yá wèrè. Esabod, ṣé Esabod máa sọ pé èmi kọ́ ni mo jábàálẹ̀ Anna ni? Eh? You are abusing me. No, I'm not abusing you. I'm not abusing. Sorry, I'm not abusing you. Sorry, I'm not abusing you, Shannon. Thanks for the gift. Thank you. Thank you. I love you. I love you. I love you. Thank you. Ṣé ń gbọ́? Live tí mo wá lálẹ́ yìí, Mo ti ránṣẹ́ sí wọn pé kán gbé Anna wá kí gbogbo ayé rẹ̀, àwọn ayédèrẹ́dà àti screen touch ẹ̀, torí pé àwọn èèyàn mi ti wà ń bí. Ṣé ń gbọ́? Esabod, Esabod, bó ṣe wà nínú kòtò yẹn, èmi ọmọ ológo mo sì lè yọ ẹ́, ṣùgbọ́n wàá ṣe, wàá kọ undertaking fún mi. Undertaking ni o, undertaking. Ṣé ń gbọ́? Wàá ṣe undertaking fún mi, undertaking, kí n tó yọ ẹ́ nínú kòtò yẹn. Wàá ṣe undertaking. Ṣé ò ń gbọ́? Wàá ṣe undertaking. Ẹ̀yin ayé, ẹ jẹ́ ń wò lórí comment section. Ṣé kí n yọ ìyá Esabod àbí kí n filẹ̀ bẹ́ẹ̀ kó tó ṣe undertaking fún mi? Undertaking tó dẹ̀ máa ṣe, mo máa ka statement ẹ̀, tẹ́yìn máa ráyẹ̀, máa bá mi crop ẹ̀, tẹ́tẹ̀ máa bá mi yí. Ẹ̀yin blogger blogger, ẹ̀ máa bá mi gbé sórí social media pé Starboy sọ pé o, ìyá yín tí ẹ̀ ń béèrè pé kí n yọ yẹn o, pé ṣé ó máa ṣe undertaking kó wá sọ lórí live kájọ ṣe fídíò báyìí. Ó bá dẹ̀ má gbà náà wọlé, ó bá gbé wọlé, but egungun ẹja tó yẹ tí mo fi kọ́ ẹ lọ́rùn yẹn, tí mo sọ sínú kòtò yẹn, wàá ṣe undertaking. Yes. Ìwọ náà wá, Esabod wá, àgbàlagbà ló ń dà yìí, àgbàlagbà ló ń dà. Kí ló dé tó lè bá Wùnmí sọ̀rọ̀ pé Wùnmí, DNA yìí, ṣe bó sọ pé Mohbad ló lọ́mọ, ẹ ṣe DNA yìí kò fi ṣọ́ọ̀tì gbogbo ẹnu wa bọ̀, torí pé ìwọ Esabod ó ò lè sọ òdodo ibi ìbàjẹ́ lórí ẹ. Olórí burúkú ara ẹ, o tún lọ ń tan kándù, o tún wá lọ tan kándù lórí Fóyèkẹ́, Fóyèkẹ́ tó wà nínú ìnira nínú sàárè. Ìyẹn wà nínú ìnira nínú sàárè, kò rọrùn rewọ̀. Ìyẹn Fóyèkẹ́ ìyá ẹni tó lọ gbẹ́bọ, tó lọ gbé kándù lé lórí ni Fóyèkẹ́. Ìyẹn wà nínú ìnira, tó lọ gbé kándù, ó tún lọ tán lórí Fóyèkẹ́. Ẹ o ṣáà ń fi ìyà jẹ ìyá ẹ nínú sàárè. Àbájọ tí ìyá ẹ gan, spirit ìyá ẹ ò ṣe gbèjà ẹ. Ló yẹ kí spirit ìyá ẹ ó ti yọ sórí àwa ẹ pé òkè, ṣé wọ́n ló ń gbé sọmọ mi, ká tó rò pé òkè o. Can you imagine? Esabod never give me money. Go and call her, bring her here. She has never give me money. Esabod fún mi lówó. Olúwa o. Esabod give me money. Kò fún mi lówó. Irọ́ pátápátá ló pa fẹ́yìn ọmọ ewé o. Irọ́ pátápátá ni o. Kò fún mi lówó o. Ọlọ́run ẹlẹ́dàá rí mi o. Ọlọ́run ẹlẹ́dàá Esabod, òun náà lẹ́lẹ́dàá o. Pẹ̀lú mo sọ sínú kòtò yẹn o. Kò fún mi ní owó rí o. Kò fún mi ní owó rí o. Now ẹ jẹ́ kí n sọ àwọn tó fún mi lówó o. Ẹ ṣé o. Ọjọ́ tó ń fi mọ́tò gbáyàwó mi, ṣé ẹ̀ ń gbọ́? Ọjọ́ tó ń fi mọ́tò gbáyàwó mi, Ìyáàna, ní àwọn èèyàn kan tó sọ pé, "Ah, Starboy, we like that you're coming out, that we like you, you like your energy." Ṣé Esabod ló wá fún mi lówó? Ṣé ti yá wèrè? Esabod ò fún mi lówó rí o. Esabod tó lánu tó láwọn akágàn, wọn ò donate owó fún mi rí. Ẹni kan gbé life yẹn jáde. Esabod, irọ́ la bí. Ṣé òun lẹ̀ ń tẹ̀lé? Ṣé òun lẹ̀ ń tẹ̀lé? Kò fún mi ní owó rí níwájú ọlá àti ènìyàn. Ẹ Esabod fún mi lówó? Esabod tó kò lè fún mi ní £1,000.